Èmi pẹ̀lú ẹ̀gbọ́n mi Òṣùpá Sídán bàbá yé àtúgbò kan dé MTN, àtúgbò kan yọ.
Òkìkí ti kan, gbogbo ayé ti gbọ́ wípé ọmọ ti lọ bẹ bàbá ẹ̀. Concert lálẹ́lẹ́ tó máa wáyé ní oṣù November. The Return of Golden Sun. Òṣùpá àti Nọ́tíkà. Thursday, November 23 ọdún yìí ni o. Gbogbo èèyàn yá. Ìpàdé di Green Life Center tó wà number 72 and 78 Goodland Abiola Way. Ládojúkọ pẹ̀lú Link Bridge, Ọ̀rẹ́gun, Lagos. Ankara tá mú ọ̀pá 4 ₦5,000 ní. Ọ̀pá 6 ní ₦7,500. Àti pass ní visa láti wọlé o. Ẹ fẹ́ ra sọ Nọ́tíkà tòṣùpá. Ẹ pè 07058533509 àti 08024934712. Ó máa kọjá àfẹnuròyìn, ẹgbàá bẹ́ẹ̀. Ria Entertainment ló ń package ẹ̀. Ọmọ rẹ̀ ti yín o.
Sidon B tún ti dé, èmi àgbà tí ilẹ̀ rẹ o tó ń bíbá lé nínú, ṣùgbọ́n èmi nìkankan pẹ̀lú Tọ́pẹ́ náà tí kà ní.